Otasansan rédíò and TV.
Lórí Bólúwatifẹ́ Ọmọnìyí tí wọ́n pa nípa àyà, wọ́n tún gbé kalẹ̀ nígbé ẹ̀sìn. Ẹjọ́ ẹ bá wa ẹ̀kọ́ lọ́hùn ó gbìjà wa jà.
A ní ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ òkú ọmọ náà, tọ́ra àmọ́ pé àwọn kan ló dẹ́mi ẹ̀ légbodò.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá lórí ọ̀rọ̀ ọmọbìnrin akẹ́kọ̀ọ́ jáde nurse Bólúwatifẹ́ Ọmọnìyí tí wọ́n pa nípakúpa nílùú Ìbàdàn, òun náà la tún mú wá fún yín níbi tí nǹkan dé dúró. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, a ti sọ fún yín, a ti mú wá bí àwọn afurasí kan bí wọ́n ṣe ṣe àpatẹnujẹ́wọ́ nípa ikú Bólúwatifẹ́ Ọmọnìyí. A sì mú wá fún yín pé ìyá Bólúwatifẹ́ Ọmọnìyí pé ó wà ní ilé ìwòsàn tó ń gba ìtọ́jú lọ́wọ́, torí pé látìgbà tí ara tó ti gbọ́ ikú ọmọ rẹ̀ Bólúwatifẹ́ Ọmọnìyí, àtìgbà náà ni ìyá yìí ló ti dùbúlẹ̀ àìsàn tó sì ń gba ìtọ́jú. Ó lágbára o. Kọ́bẹ̀ Èdùmàrè kó má fi kó iná ọmọ jó gbogbo wa, kó má jẹ́ ká mọ sàárè ọmọ. Làálàá wa, wàhálà wa, ìgbìyànjú wa lórí ọmọ, kọ́mọ wo lè là, ó lè jẹ́yàn, ó lè jẹ́ aláṣeyọrí, ó lè gbẹ̀yìn wa. Lágbára Ọlọ́run, ìgbìyànjú wo ò ní já sásán. Àwọn túrú eléyìí ti ṣẹlẹ̀ sí ọba mi Èdùmàrè yóò bá ní tù wọ́n nínú o, yóò bá ní mú wọn lọ́kàn le. Àfi kọ́ba mi Èdùmàrè kó dáwọ́lé ìyá Bólúwatifẹ́ Ọmọnìyí, torí pé eléyìí lágbára o. Àwọn èèyàn wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ikú Bólúwatifẹ́ Ọmọnìyí, pàápàá jùlọ àwọn tí wọ́n jọ ń gbé, tí wọ́n jọ wà ládùúgbò. Oníkálukú ti ń sọ ohun tí wọ́n mọ̀ nípa Bólúwatifẹ́ Ọmọnìyí, tí wọ́n sì ń pariwo ìdájọ́ òdodo, pé ìdájọ́ òdodo làwọn fẹ́, pé àwọn fẹ́ kí ìdájọ́ òdodo kó wáyé lórí ikú Bólúwatifẹ́ Ọmọnìyí, kí gbogbo àwọn ẹ̀dá, àwọn èèyàn oníṣẹ́ ibi, àwọn apọmọlẹ́kúnjayé, àwọn adẹ́mìí ẹni légbodò, pé kójú wọn hàn dé tí wọ́n lọ́wọ́ níkú Bólúwatifẹ́ Ọmọnìyí, pé kí wọ́n má lọ lásán. Wọ́n ní ní táwọn fi ń pariwo ìdájọ́ òdodo nípa ikú Bólúwatifẹ́ Ọmọnìyí ní wípé kó lè máa jẹ́ bíi ìkìlọ̀ fún àwọn ẹ̀dá míì tí wọ́n bá ní èrò bí èrò burúkú tí wọ́n bá ní lọ́kàn bí irú èyí, kó lè máa dẹ́kun ìwà bàjẹ́, ìwà ìpaniṣètùtù ọlà, kó lè máa dẹ́kun rẹ̀ láwùjọ wa. Àbí ẹ̀pọ̀ ọmọ ọlọ́mọ, ẹ̀ tún yọ nǹkan ọ̀gá o, ẹ̀ tún yọ nǹkan ọmọbìnrin rẹ̀ àti ilé ọmọ rẹ̀. Kí ló fẹ́ fi ṣe bí òjú ètùtù owó, ètùtù ọlà náà lọ, nítorí owó, nítorí ọlà, kẹ́nìkan ó sì máa pẹ́ nìkan lẹ́kúnjayé, kẹ́ máa pọ̀ ọmọ ọlọ́mọ. Ó lágbára o. Ìgbà mélòó la lò lé ayé tá a máa wẹ̀ wurin, àbí nítorí àti jẹ tín, nítorí àti gun mọ́tò ràbàdẹ̀ ràbàdẹ̀, nítorí àti kọ́lé ńláńlá, kẹ́sì máa dẹ́mi ọmọ ẹnìkan légbodò, kẹ́ ẹ máa pẹ́ nìkan lẹ́kúnjayé. Ìkúnlẹ̀ abiyamọ kò ní jẹ́ kí gbogbo àwọn ẹ̀dá tó lọ́wọ́ nínú ikú Bólúwatifẹ́ Ọmọnìyí kò ní jẹ́ kán lọ o, yóò fojú wọn hàn dé. Ìkúnlẹ̀ abiyamọ kò ní jẹ́ kán gbáyé ìrọ̀rùn, torí pé eléyìí ó lágbára. Kò sábìamọ tí ó gbọ́ eléyìí tàbí tí ó rí bí wọ́n ṣe ṣe Bólúwatifẹ́ Ọmọnìyí, tí ó rí òkú Bólúwatifẹ́ Ọmọnìyí tí kò ní sunkún. Torí orí ẹ̀rọ ayélujára tá a wà, torí òfin ni ó jẹ́ ká mú àwòrán òkú Bólúwatifẹ́ Ọmọnìyí ni ó jẹ́ ká mú wá fún yín. Bẹ́ẹ̀ ni àbá mú wá fún yín tẹ́yìn náà bá rí i, Torí pé béèyàn bá jorí ahun, tó bá débi tí wọ́n gbé òkú Bólúwatifẹ́ Ọmọnìyí sí kó tó di pé àwọn agbófinró wọ́n gbé lọ sí ilé mọ́túárì, èèyàn ó mìírí, èèyàn ó sunkún, torí pé ọba nínú jẹ́ gidi. Ẹ wá já gbọ́ ọ̀rọ̀ táwọn aráalé Bólúwatifẹ́ Ọmọnìyí, àwọn tí wọ́n jọ ń gbé, tí wọ́n jọ wà ládùúgbò pẹ̀lú ìyá Bólúwatifẹ́ Ọmọnìyí, ẹ já gbọ́n tí wọ́n sọ nípa Bólúwatifẹ́ Ọmọnìyí gan àtò tí wọ́n mọ̀ nípa ikú Bólúwatifẹ́ Ọmọnìyí.
Orúkọ mi ni Tìjàní Olúṣẹ́gun. Bólú jẹ́ ọ̀rẹ́ mi. A jọ ń gbé àdúgbò ni, a dẹ̀ tún jọ ń lọ sí ilé ìjọsìn kan náà. Lead City University òun ló ti parí, ibẹ̀ ló ti ń ṣe program nursing rẹ̀ tí ó rẹ̀ parí, tó ń ṣe induction báyìí, tó ṣe induction tí ìṣẹ̀lẹ̀ láabi yìí fi ṣẹlẹ̀ sí. Ó wá jẹ́ ohun tó yanilẹ́nu níjọ́ kejì ta tún wá ń rí nǹkan míì wípé ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀ sí, a lérò rẹ̀ rárá, ó sì jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀. Àdúgbò kankan náà la jọ ń gbé, ó dẹ̀ tún jẹ́ ọmọ ìjọ wa náà, so kì í ṣe oníjàgídíjàgan, ó lè ṣe oníjàgídíjàgan. Kò dẹ̀ sígbà kankan rí tí mo gbọ́ pé bóyá ó ní ìfàǹfà pẹ̀lú ẹnikẹ́ni. Ní ọjọ́ ìsinmi tó kọjá kó tó di wípé ìṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀, ó kú jáde fún ṣé ẹ̀rí, ó dúpẹ́. Mo sì mọ̀ pé níjọ́ tó kọ́kọ́ parí exam ẹ̀ náà tí ó lóun ṣàṣeyọrí rẹ̀ pé òun ti pàpà pass, ó tún jáde náà nígbà náà tó wá jẹ́rìí. So ó jẹ́ ohun tí ó bà inú jẹ́ púpọ̀, nǹkan ìbànújẹ́ púpọ̀ ni fún àwa tá a jẹ́ ọ̀rẹ́ rẹ̀. Kò ní dá kí àwọn tó ṣe irú láabi yìí kí wọ́n lọ láìsí wípé àwọn náà bá pẹ ọwọ́ pálábá wọn bá ṣẹ́gi, kò ní dá kó lọ bẹ́ẹ̀. So màá rọ ìjọba àti gbogbo àwọn tí ó bá ní agbára láti ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yìí. A mọ̀ wípé kò sí ìwádìí tí wọ́n lè ṣe tí ó lè mú ẹni téèyàn fẹ́ tó lè mú padà, ṣùgbọ́n irú nǹkan báyìí ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ láwùjọ wa, kò yẹ. So láti lè bá a dẹ́kun irú nǹkan báyìí ní pé kó máa ṣẹlẹ̀, àwọn tó ṣe irú nǹkan báyìí, ó yẹ kí wọ́n ṣèwádìí wọn, kán dẹ̀ wá wọn, kán wá wọn kàn. Ẹ̀bẹ̀ tí màá kàn bẹ̀ ìjọba nìyẹn.
Orúkọ mi ni Mutiat Yàyà. Mo jẹ́ iléke. Èmi àti mọ̀mọ́ Bólú la jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, gbogbo abiyamọ ayé, ìyá yóò gbọ́dọ̀ jẹ ìyá yìí gbé, because wàhálà tí ìyá àti bàbá ṣe lórí ọmọ yìí, wọn ò ní nǹkan kan ṣe bẹ́yìn náà ríbi tán ń gbé, wọn ò ní nǹkan kan, ṣùgbọ́n látàrí pé kí ọjọ́ ọ̀la wọn ó lè dáa, wọ́n ṣe ní kí Bólú lọ síbi tó lọ. Lóhùn tí ìyá ẹ̀ gbà ń bí iṣẹ́ kì í san kọ́tà nínú owó yẹn. Bí ìyá yóò dẹ̀ ṣe ní, èmi tí mo wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, opó ni mí. Mọ̀mọ́ yẹn, látàrí pé kò ní àtúmọ̀ wá ṣe fún mi nínú ilé. Ìyá yìí so ó gùdù sí wa ládùúgbò débi wípé ọ̀nà tí wọ́n gbà yọ sí yìí kò dáa. Àwa ń bẹ gbogbo ọmọ Nàìjíríà nítorí Ọlọ́run, kàn jọ, gbogbo wa ò ní sọmọ nù. Gbogbo abiyamọ ayé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́ lórí ìyá Bólú, lórí Bólúwatifẹ́ Ọmọnìyí tí wọ́n pa nípa àyà, wọ́n tún gbé kalẹ̀ nígbé ẹ̀sìn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ̀kọ́ lọ́run ó gbìjà wa jà. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ẹ̀yin náà ò ní sọmọ nù. Kán bá wa ràn ìyá yìí lọ́wọ́, kán bá wa ràn ìyá yìí lọ́wọ́. Ìyá yìí nídìí àánú, torí kò jára ayé, kò jẹ́rú ọ̀run náà bó ṣe wà yìí. Ṣùgbọ́n à ń bẹ Ọlọ́run kó bá wa fún lẹ́mìí sùúrù, tọ́lọ́run ló lè bá wa pàrọwà fún, kì í ṣàwa. Ìdí tá a fi ń bẹ gbogbo ọmọ Nàìjíríà nìyẹn, kán jọ nítorí tọlọ́run, ẹlẹ́sìn kìíní àtẹlẹ́sìn kejì àtẹlẹ́sìn kẹta, kán jọ nítorí Ọlọ́run, kán bá wa gbàdúrà gbogbo àwọn tó ṣiṣẹ́ yìí, kọ́lọ́run ó fojú wọn hàn, kán mọ́ lọ lásán o. Kíjọba jọ kán jà fún wa. Mẹ̀kúnnù ni wá, a sì ń tiraka láti rán àwọn ọmọ wa lọ school. Kì í ṣe pé ká tún wá rán wọn lọ kọ́ dọ́jọ́ ògo wọn kí wọ́n tún máa mú wọn kúrò lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìyà yóò ní jẹ yín gbé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ìyà yóò jẹ wá gbé. Ẹ dákun, ní tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Orúkọ tèmi ni Alhaji Yekini Aláùsá. Èmi ni secretary gbogbo àdúgbò yìí, Zone 3, Zone 3 community at Malade area, Ìbàdàn here. Tí a kàn rí tó ṣẹlẹ̀ náà ni ọkàn díjọ́ náà ni wọ́n ké sí gbogbo àwa landlord lákàn tí a ń dúró, làwọn èèyàn ń dúró méjì mẹ́ta pé kí ló ṣẹlẹ̀, kí ló dé. La bá gbọ́ pé ọmọ wa tọ́jọ́ mọ ọ̀kan lára wa, Bólú, pé àwọn kan wá dẹ́ẹ̀mí ẹ̀ légbodò, wọ́n sì lọ́ọ́ gbé sí dáńdàrú ní ọ̀nà Mọ́kọ́lá.
Ní asáwà òkìkí sáwà kàn ṣẹ̀wárí kinní ojú ẹsẹ̀ wọ́n ti gbé sórí kinní fóònù tí gbogbo ayé rí làǹbá wọn ń wò bá a ṣe wọn ń wò ó ṣe wà ká gbogbo wa ládùúgbò tọrọ ọmọ dáadáa lọmọ ládùúgbò tí gbogbo àwọn abiyamọ wa bẹ̀rẹ̀ sí í sunkún lórí ọ̀rọ̀ ọmọ òun, torí ìyá rẹ̀ náà èèyàn dáadáa ní sí aládùúgbò. Bàbá rẹ̀ ò sì gbélé, bàbá rẹ̀ ò sí àràǹdì rárá. South Africa ni bàbá rẹ̀ wà, kì í gbélé, ẹ̀kọ̀ọ̀kan ló máa ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ìyá òun ọ̀dà sí wa ládùúgbò, ọmọ yìí náà ọmọ dáadáa ni. Kódà gbẹ̀yìn òrí yóò kíyàn, yóò gba àdádì mọ́mọ́ ń kíyìn, mọ́mì mọ́mọ́ ń kíyìn, ọjọ́ ọmọ dáadáa sí gbogbo wa ládùúgbò. Ikú rẹ̀ sì dùn wá gan, ó dùn wá ládùúgbò gan, ikú rẹ̀ dùn wá. Ìta wa ń fẹ́ ń bẹ̀ ní ìsìn ni pé a fẹ́ kíjọba ó ràn wá lọ́wọ́. A ní ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú ọmọ náà, tọ́ra àmọ́ páwọn kan ló dẹ́mi ẹ̀ légbodò. Kíjọba wa ràn wá lọ́wọ́, àlágbára àní nǹkan kan, ṣùgbọ́n tó ìlú tọ́lọ́ba tó níjòyè, kíjọba ó ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ kídájọ́ òdodo, kí wọ́n bá wa wádìí àwọn tó ṣiṣẹ́ yìí, tọ́wọ́ bá sì tẹ̀ wọ́n, kídájọ́ òdodo ó jáde lé lórí. Ta ní ìdí.